Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókòyìnkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí kò yẹ kí ẹni tí ó ní ẹ̀jẹ̀ ríru, high blood pressure, máa ṣe àti nǹkan tó yẹ kó ṣe, nǹkan tó yẹ kó ṣe àti nǹkan tó yẹ kó ṣe. Firstly, tí wọ́n bá ní high blood pressure, tó ti diagnose yàn pé à ó ní o, ó ní láti kọ́kọ́ ra blood pressure monitor, because kì í ṣe pé ara ló máa fi wò pé à mo ní ẹ̀jẹ̀ mi lọ sókè nsìn, ẹ̀jẹ̀ ríru mi lọ sókè àbò lọ sílẹ̀. Ó ní láti ní blood pressure monitor láti máa wò ó lójoojúmọ́. Ìgbà tó dáa kí èèyàn máa wò ó ní ìgbà tí èèyàn bá kọ́kọ́ jí láàárọ̀, tó bá kọ́kọ́ tọ̀, wàá empty bladder, wàá wò ó, wàá kọ sílẹ̀. Tó bá dẹ̀ fẹ́ jẹun, oògùn ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́. Bó bá ṣe ń jẹun tán báyìí, kó máa mu oògùn ẹ̀. Kí èèyàn má pín oògùn lò, má fi oògùn ẹ̀ tọrọ, má gba tẹ̀lómìí, because high blood pressure medication ó pọ̀ oríṣiríṣi. Ẹlòmíì tí má lọ́dọ̀ àwọn patient mi, ó lè jẹ́ oríṣi mẹ́rin ló ń lò. Ibi tó ń ṣiṣẹ́ sí lára ó yàtọ̀ síra wọn. So ò lè gba blood pressure èèyàn kan torí pé ó ní blood pressure pé ìwọ náà fẹ́ lò náà, ó yàtọ̀ síra wọn. Àwọn míì, channel blocker ni wọ́n. Àwọn míì, they act on different parts of the body. So then tó bá ṣe sọ pé ká lò ní ká lò milligram wa, tó bá ní 25 milligram, lò lẹ́ẹ̀kan, please do. Lò lẹ́ẹ̀mejì, please do. Tó bá lò lẹ́ẹ̀mẹ́ta, please do. Tó bá nígbà tó bá máa sùn ní kó lò lò ó. Àwọn míì, oògùn blood pressure ló máa fún yàn pẹ̀lú oògùn ìtọ̀, wọ́n ti combine méjèèjì pọ̀, because blood pressure tó lọ sókè, it means there is a lot of fluids in us. Torí ẹ̀ ni pé tíyàn bá ní high blood pressure, ó lè máa fi páànù abọ́ mu tíì. Ó mọ́ wọn lára ní Nàìjíríà ńgbà míì. Wọ́n ṣe mug fún coffee, wọ́n ṣe mug fún tea. Dẹ́ngbà tí wọ́n bá nígbà míì, ò lè máa mu mi púpọ̀ jù because òun kó bá rẹ̀ ni. Ẹ yẹ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Another thing ni pé teachings, tó bá ní blood pressure, ó dáa kíyàn sóúnjẹ nínú ilé ẹ̀ ju pé ká máa jẹun níta lọ, because a lot of oúnjẹ tá máa ń jẹ níta, ó ní iyọ̀ púpọ̀. Iyọ̀ dá, ó máa ń jẹ́ kóúnjẹ dùn, but kò gbọdọ̀ pọ̀ lápọ̀jù, especially ẹni tó bá ní high blood pressure. Ẹni tó bá ní high blood pressure kò yẹ kó máa jẹ oúnjẹ inú canned food bíi tuna fish, bíi vegetables tó ti can, because wọ́n ní preservatives tó ń lò and it's salty sometimes. Kò yẹ ká máa jẹ processed food. Kí ni processed food? Processed food ní bíi hot dog, bíi bacon, wọ́n ní iyọ̀ púpọ̀, kò yẹ ká máa jẹ púpọ̀ ẹ̀. Ó máa ṣòro fún wa ká má lè jẹ nǹkan tá a fẹ́ràn, but a jẹ́ níwọ̀nba, ká má máa fi ọ̀kánjúwà, ká má máa fi jẹun. Nǹkan tó sọ fún wa nìyẹn. And a lot of people tó bá ní high blood pressure, ìgbà míì máa ní cholesterol náà. So èèyàn láti máa jẹ oúnjẹ tí ó jẹ́ pé kò ní ọ̀rá jù. A lot of beef kò dáa fún ara wa, kò dáa rárá. So èèyàn láti cut gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn down. Èèyàn láti cut stress down. A lè ṣe ká má ní stress o, but àwọn stress mi kan wà, àfọwọ́fà wa ni. Nǹkan tọ́wọ́ mi ò tó máa lọ fi gọ̀ǹgọ̀ fà á, because a lot of people, they are stressed through their jobs, because some people, they took too many jobs. Ẹlòmíì, iṣẹ́ méjì ló ń ṣe and they are nursing and nurses. Wọ́n á ní àwọn máa fi ibìkan sílẹ̀, àwọn lọ síbì kan. You killing yourself. Ó dáa kí èèyàn ní owó, but ó yẹ kí a ní ẹ̀mí gígùn láti lè ná owó wa. So kí èèyàn máa ṣiṣẹ́ back to back kò dáa. Ààyè ìsinmi ó ní láti wà fún wa. Ààyè vacation tó bá yọ, ó ní láti wà fún wa. Cut coat ẹ̀ according to material tó ní. Kì í ṣe size mọ́ sí, nǹkan tó bá lè tó rán ni kò fi rán. Ká má máa jókòó jù. Tá a bá jẹun tán, ká dìde. Every 2 hours, ká dìde níbi tá a jókòó sí, because ìjókòó jù náà, ó máa ń pààyàn. Ọlọ́run máa mú gbogbo àwọn teachings yìí nìyẹn. Ká dẹ̀ rí pé à ń rí doctor wa every time tí wọ́n bá ti ṣẹlẹ̀ sí wa. A lot of times, blood pressure ó lè shoot up tó yẹ pé kò sí nǹkan tó máa ṣe sí. O ní láti lọ sí emergency room ni for them to bring it down for you. Wọ́n á fún ẹ ní IV medication gbà mí, bí oògùn gbà mí.
Kò ní tètè débi tí blood wa wà, but tó wá ṣe IV pẹ̀lú oògùn, á tètè hit target. So tí ara bá ti ń sọ̀rọ̀ fún wa, bíi check engine ni, bíi mọ́tò, ẹ ká check engine wa. Ojú lè wá òkè kí engine kó ti wà damage. Ọlọ́run má mú gbogbo wa. But blood pressure, ó common láàrin àwa dúdú, torí ẹ̀ àwọn àrùn kan wà tó yẹ pé ó common láàrin wa, ẹ má yẹ ká fi ṣeré, bíi blood pressure, bíi cholesterol problem, bíi sickle cell, bíi CHF, bíi diabetes. Ó common láàrin wa gan, and some of the cancers too, tó bá wà genetic, bóyá àwọn parents wa ní, ká bójútó. Bóyá tó bá ní blood pressure, ó lè máa mu omi púpọ̀. Tó bá fẹ́ mu coffee, milk, orange juice, lo mọ́ kékeré kó mú, kí o lè máa kọ nǹkan tó mu sílẹ̀. O lè máa fọkànjú àmú ẹlòmíì, 2 litres Coke, ó lè parí ẹ̀ níbi tó bá jókòó sí. No, you killing yourself. Iyọ̀ kò dáa tó bá fẹ́ jẹun lórí table, because oúnjẹ wa naturally ó ti níyọ̀, má tún add iyọ̀ sí. There's a lot of salt substitutes táwọn èèyàn máa ń lò. Ìgbà míì náà, doctor á ní kó má lò because òun náà ṣì níyọ̀ nínú. In a day, tí wọ́n bá ní blood pressure, kò yẹ ká máa jẹ ju ẹmọ teaspoon tó fi ń bu ṣúgà sínú kínní for a whole day. Fún ẹni tó bá ní blood pressure, kò yẹ ká máa jẹ jù yẹn lọ. Bó bá la ṣe fẹ́ measure ẹ̀, because it's already in the food tá à ń jẹ, ó máa ṣòro. So that means tí o bá máa sọ oúnjẹ, o fẹ́ bọ ẹran, lo yọ̀ díẹ̀. O fẹ́ ṣe rice, lo yọ̀, o kò má lo yọ̀. Ọlọ́run má mú gbogbo wa. So these are all the teachings tá a máa ń fún ẹni tó bá ní high blood pressure. Ká lè jáwọ́ ní pé wọ́n fi àrùn ṣe wá. Àrùn, bí o bá ṣe ń dàgbà sí, àrùn míì máa máa creep on us, the signs of aging. Ọlọ́run má mú gbogbo wa, bọ́ ẹ jẹ́ ká bójútó ara wa. Ẹ má máa jẹ́ ká máa procrastinate pé máa lọ rí doctor, máa lọ rí doctor, because tí èèyàn bá tí ò bá control high blood pressure, ó lè go, èèyàn lè ní stroke. You can have stroke. Then tí apá bá ń ro ẹ́, especially apá òsì ẹ tó bá ń ro ẹ́, tó ń ro ẹ́ lọ báyìí sí ẹ̀gbẹ́ ẹnu ẹ lósì, that's sign of stroke. Ẹ ká tètè lọ rí doctor. Kíní kan wà tó ń pè ní be fast ló ń pè. Báwa ṣe fẹ́ mọ̀ pé èèyàn ń fẹ́ ní stroke lẹ́gbẹ̀ẹ́ wa? Be fast ní fast ní tẹ́lẹ̀, bọ́ wọ́n tó wá fi B, BEFAST. B yẹn is for balance. Ìgbà mi ó lè lose balance nǹkan ṣubú. E is for eyes. Ni wọ́n lè ní blurry fish, kínní, blurred vision wọ́n lè ní gbà míì. F is for facial, ká wo ojú wọn, ṣé ẹnu wọn wọ́ sẹ́gbẹ̀ẹ́, ṣé ẹnu wọn ń datọ́. A is for arms, ṣé tó bá gbọ́wọ́ wọn sókè, ọwọ́ kan lọ sókè, ọwọ́ kan lọ sílẹ̀. S is for speech, ṣé wọ́n ní slurred speech, ṣé wọ́n lè sọ̀rọ̀ dáadáa. And T is for time, ìgbà wo ló ṣẹlẹ̀ gangan? Torí tí a bá gbé wọn dé hospital, wọn á nígbà wo ló ṣẹlẹ̀, kó lè lo oògùn wọn báyìí fún wọn. Mo ti gbàgbé orúkọ yẹn, but oògùn yẹn ó máa fọ́ gbogbo blood clots tó wà lára àyàn ni. Tó bá tètè lò ó fún yàn within 3 hours tí wọ́n bá ní stroke, there is a good chances pé ò ní rí ní residual. Residual, I mean pé apá yàn ò ní rọ àbí kẹ́sẹ̀ yàn rọ, kẹ́nu wọ́ sẹ́gbẹ̀ẹ́. A lot of people wọ́n ti ní stroke rí, tó yẹ pé a ti lọ wò wọ́n létí, tó yẹ pé ẹ̀ tí ẹ̀ lè mọ̀ pé wọ́n ti ní stroke rí, bí wọ́n tètè gbé wọn dé hospital, wọ́n lòògùn yẹn fún wọn. Ọlọ́run má mú gbogbo wa. But àrùn dúdú ní blood pressure ń gbà mí, most of us la máa nítorí ẹ̀rọ máa ṣe ń béèrè pé kí ni family history wa. Táwọn parents wa bá ní, it's more likely káwa náà ní. Àwọn tí máa lọ wọ àwọn patient mi ń lé, 99% ló ní high blood pressure tó ń lo oògùn fún. Ọlọ́run má mú gbogbo wa, bọ́ ẹ jẹ́ ká bójútó ọ̀rọ̀ ara wa. Nǹkan tí ọwọ́ owó ò bá ká, ẹ má yẹ ká ṣe. Tẹ́gbẹ́ ẹ bá kọ́lé ń sìn, tó bá tí ì ráyè kọ́lé, rent ibi tó máa gbé kọ́kọ́ ẹ balẹ̀, because ìgbà míì máa wo aago alágo, àwa fi stress síra wa, especially men. O tí ì tọ́jú ilé, o tún fẹ́ lọ gbéyàwó kejì, that stress on you. Ìwọ fà máa ro bó ṣe máa tọ́jú ilé, wàá máa ro bó ṣe fẹ́ tọ́jú àlè níta. Àfọwọ́fà wa ló máa ń fa àwọn wàhálà míì sí wa ní ọkàn.
Nǹkan míì tá à ń jí ṣe, òun ṣọ́, because it's on you. Mi fẹ́ kíyàwó mi mọ̀. Tó bá fẹ́ gbé fóònù sí, òun lọ gbé ta. Tó bá fẹ́ gbé fóònù àlè, òun lọ gbé níta. It's too much stress on you. Kí la fẹ́ dó nínú òbò tá a máa ní kílẹ̀ máa mọ̀, àbí kí la fẹ́ dó ní oko tá a máa ní kílẹ̀ máa mọ̀? I just add to it because lots of times a máa ń fi stress ayé ara wa ju necessary lọ, and stress ó pẹ̀lú nǹkan tó máa affect wa tá a máa fi ní blood pressure, high blood pressure ńgbà míì. Low náà dẹ̀ tún wà, kọ́lọ̀ máa mú wa. Màá sọ̀rọ̀ nípa low blood pressure nígbà míì. Ẹ jẹ́ ká máa check engine wa. Physical, very important. Oògùn wa, ká lò bó ṣe ní ká lò, ká má pín oògùn lò, ká má fúnyàn lóògùn wa, ká má gba tiwọn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ọ̀rẹ́.